TV wòsùwòbí.
Ẹnjìnà bàbá sọ̀rọ̀. Èèyàn kúkúrú tó pẹ́ ní kúkúrú ló ń jẹ́. Aláàbò ọmọ èèyàn, alákọ̀ọ́lẹ̀ gidigidi. Èèyàn tọkọtọ̀ ọ̀ṣọ́ ò bá fẹ́. Kó bá níṣẹ́jú márùn-ún ajíwá sí i. Wọ́n á jẹ́ gba fólúwa ẹ̀ bí abẹ́ ọwọ́. Ìwọ́n tó bá nífẹ̀ẹ́. Ó lè yọ ojú ẹ̀kọ́ fónítọ̀ wọn ara bá bí. Gbogbo yìí la dúpẹ́ fún tẹ́ǹsì tọ́jú wa. Wálé sáàràǹdà láti kékeré. Ọlọ́run má gbàdúrà àwọn ẹ̀dá àyìnlẹ̀ ní wàásù níṣẹ́ ló fi ìjọkọ̀. Bọ́lá má gbàdúrà ẹ̀dá níṣẹ́ ló fi ìyọkọ̀. Ìyẹn ní ti Wálé sáàràǹdà láti kékeré. Ó tẹpá mọ́ṣẹ́ lọ́mọdé, ó lówó lọ́wọ́. Ṣùgbọ́n wọ́n sọ pé èèyàn wọn kù, ó lápọ̀lé lára jọjọjọjọ, ó ní lára jọjọjọjọ. Kò sẹ́ni tí ó lè dọ̀bálẹ̀ fún. Àtẹni tí ò lówó tó. Gbogbo wọn ní wọ́n ṣe ṣàṣàṣàṣà fún. Ìdọ̀bálẹ̀ kò jì sẹ́sẹ̀ àtọwọ́ one time. Ìwọ náà ló kí ẹ kí ẹ kí ẹ, ó máa kó wájú ọkọ̀ àṣàbíó. Ọtún bá wà ní sàárà nàgà olówó wájú. Àwọn tèmi àyìnlé mọ́kọ́ làwọn àtijọ́ ń bára àwọn bọ̀ ní tipẹ́ tipẹ́. Àyìnlé ẹ̀rọ bí. Àìsàn ní níjẹ̀ wọ́n èrò kẹ́. Èèyàn bá torí ẹ̀ wá síbí. Inú best la wà yìí o. Ẹ bá wa dé best lounge. Àyìndé ní kẹjà alábàbí. Àbí Abíọ́dún Ismail Ọlálẹ́mì ìlòyè nílùú Ìjẹ̀bú-Igbó. Wọ́n nínú àwọn tẹ́nàntì ẹ lọ́lá ṣe tí wá dé Báyọ̀. Ọlámídé kọ́kẹ́ yìí. Kọ́sítọ́mà dáadáa rẹ̀. Kẹ́sì àìmọye ìgbà wọ́n ní tílẹ̀ bá ṣú ẹ síta wàá máa dẹ́kọ́ wá bí ó tún gba yàrá bí. Ìkejì lọ́hùn ókè ojúwe ó admit kì í parọ́, ọmọ mi ò parọ́. Bẹ́ẹ̀ lọ́wọ́ àgàjì ó lè ní wọ́n ní wọ́n pa ẹ̀rí bí. Ókè ẹ jẹ́ ká bí pásítọ̀ mi, pásítọ̀ mi. Ọjà tó ti tàbọ̀ ní dojúrú. Wà máa dá sí lọ́lá Ẹlẹ́dùmarè lọ́la lọ́wọ́ bá wa máa dá sí.
Bíọ́dún ìsúnmọ́ ìlà. Ọkọ̀ táyé rẹ̀ tù mí, bàbá Aziz mi, bàbá máa sára. Ọ̀la bàbá máa zọ́ mi. Àwọn sídọ́láàtì. Àwọn abídẹ́bí mi là wọ́n ni. Àwọn Ṣeun Adams. Àwọn ọ̀bẹ́kẹ́ 77 yóò ṣe. Àwọn eyín bàbá yìí wò. Àwọn ológun Ṣọlá kíwá. Ẹ̀gbọ́n ta kí bọ́lá lẹ́mi. Ọ̀là lẹ́mi Abíọ́dún. Àbí ẹ̀rín wò rí. Òun àdáre. Báwọn méjèèjì bá rẹ́rìn. Ìgbà yẹn kọ́kọ́ lẹ́sẹ̀ṣẹ̀ bá wọn. Pẹ̀pẹ̀ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pẹ̀pẹ̀ ní bẹ́ẹ̀ slow. Ó lọ náà inú ẹ̀ lára bẹ́ẹ̀ sàmì. Èyí ọṣẹ wọn mọ́ta iná Sátán. Ẹ̀yẹ ẹ̀rọ bí iná ní iye ọdẹ, ẹ̀jẹ̀ ní iye ogun. Àwọn kò bá bàṣà ní iye ọmọkùnrin lójú ogun. Ìbí ọba bẹ́ẹ̀ ti ń náwó, ẹ̀yin ò ní bá wọn lẹ́nu lásán. Ẹ̀rọ wọn mú sábò, ẹ̀rọ wọn ṣe gbangba, ẹ̀yìn yìí láwùjọ. Orílẹ̀ èyí pa lọ́wọ́, kò pọ́sibù. Kò ní yìí láwùjọ, olówó ló ń ta yìí fún ara bá bí. Olówó ló ní Ìjẹ̀bú pàápàá, wọ́n sọ ọ̀rọ̀ ọ̀rọ̀ tí wọ́n. Wọ́n ló lówó lówó ní yìí. Ó mú yìí ló lówó lówó. Gbogbo ẹ̀yin ọmọ náwó náwó pátápátá, ẹ̀ ní ṣubú dànù, àdúrà àpapọ̀. Gbogbo iṣẹ́ tẹ́ ẹ bá ń ṣe, iṣẹ́ yín wà lè púpọ̀ arábá bí. Bẹ́sà ní bá dúpẹ́. Ọ̀là lẹ́bi Abíọ́dún. Ó ní kí n bá dúpẹ́, ó lè kú wájú lójì. Èmi gbọ́ngàn ló ń dúpẹ́, àyìnlẹ̀ gbọ́ngàn làwọn arábá bí. Àbẹ̀bí ọdún. Ọkọ̀ táyà ọlọ́rẹ̀ àbẹ̀bí ọdún. Ọlọ́lẹ́bí ọkọ̀ táyà ọlọ́rẹ̀ àbẹ̀bí ọdún. Ọkọ̀ táyà ọlọ́rẹ̀ àbẹ̀bí ọdún. Owó ẹ̀ ayé gbogbo àjọ tó bá dára.
Face TV wòsùwòbí.